Aláròye máa wí o.
Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà yìí ní UK. Inú ìdààmú àti ìpòrúurú ọkàn làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí wọ́n ń kàwé níléèwé gíga lórílẹ̀-èdè United Kingdom, Teesside University, wà báyìí pẹ̀lú bí wọ́n ṣe ní kí wọ́n palẹ̀ ẹrù wọn mọ́ kí wọ́n padà síbi tí wọ́n ti ń bọ̀ nítorí owó iléèwé tí wọn kò rí san. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn BBC tí púpọ̀ wọn bá sọ̀rọ̀ ṣe sọ, agbẹnusọ fásitì ọ̀hún sọ pé owó tí wọn kò rí san yìí yóò lapa búburú lórí físà wọn nítorí ọwọ́ iléèwé ọ̀hún ní ọ̀rọ̀ ìgbélùú àwọn akẹ́kọ̀ọ́ yìí wà. Lásìkò tí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ wíwọlé àti jíjáde àwọn èèyàn tó fi mọ́ ìwé ìgbélùú wọn lórílẹ̀‐èdè UK, ìyẹn Home Office, ń júwèé ilé fún wọn lẹ́yìn tí àwọn aláṣẹ iléèwé náà fẹjọ́ wọn sùn ni wọ́n sọ fún wọn pé kò sí ìpè kankan tàbí ẹ̀bẹ̀ yòówù tí wọ́n fẹ́ bẹ̀ nítorí ọ̀rọ̀ ìwé kíkà ní nǹkan tó gbé wọn wọ UK. Owó náírà tí wọ́n lọ já wálẹ̀ ló ba owó tí wọ́n ní nípamọ́ jẹ́, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń sọ pé ẹ̀ka iléeṣẹ́ tó ń gba gbèsè ti kàn sí àwọn. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù karùn-ún ọdún yìí làwọn akẹ́kọ̀ọ́ bíi 60 fẹ̀hónú hàn pẹ̀lú páálí pélébé pélébé tí wọ́n kọ ẹ̀dùn ọkàn wọn lóríṣìíríṣìí sí nínú ọgbà ilé ẹ̀kọ́ fásitì ọ̀hún. Bákan náà ni wọ́n tún nàka àléébù sí iléèwé náà pé ọ̀dájú ni wọ́n. Owó náírà tí wọ́n ní ó fọ́ lójijì ló ṣàkóbá fún owó tí wọ́n ní nípamọ́ tí àti rówó iléèwé san fi di ọ̀ràn sí wọn lọ́rùn, nítorí kí wọ́n tó bẹ̀rẹ̀ ètò ẹ̀kọ́ wọn yìí ní iléèwé ọ̀hún ti ní kí wọ́n mú ìwé tí yóò fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ní owó tó tó owó láti kàwé àti láti gbé ìgbé ayé ìrọ̀rùn nílùú onílùú tí wọ́n ti fẹ́ wá kàwé. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ní àwọn tún gbìyànjú láti jókòó sọ̀rọ̀ lórí ọ̀nà láti ṣètò bí àwọn ṣe fẹ́ sanwó náà pẹ̀lú àwọn aláṣẹ iléèwé lẹ́yìn tí gbogbo owó tí wọ́n tọ́jú pamọ́ ti pòórá, àmọ́ tí àwọn aláṣẹ iléèwé ọ̀hún ò gbà. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ tọ́rọ̀ yìí kàn, Adenike Ibrahim, tóun pẹ̀lú ọmọ ẹ̀ ọkùnrin jọ wà ní UK tí wọ́n pàṣẹ pé káwọn méjèèjì palẹ̀ ẹrù wọn mọ́, ṣàlàyé pé pẹ̀lú bí òun ṣe sanwó òun tán, wọn kò jẹ́ kóun tẹ̀síwájú nínú ẹ̀kọ́ òun. Dípò èyí, níṣe ni wọ́n ní kóun àti ọmọ òun wá máa lọ. Ìwọ̀nba àkókò péréte ni wọ́n ní ó kù fún obìnrin yìí láti parí ètò ẹ̀kọ́ ọlọ́dún 2 tó ń ṣe níléèwé náà, àmọ́ nítorí tí kò ríbi san owó kan, wọ́n dá ètò ẹ̀kọ́ rẹ̀ dúró, wọ́n sì lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn ní Home Office. Home Office yìí ni wọ́n ti pa á láṣẹ fóun àtọmọ ẹ̀ láti kúrò ní UK ní kíákíá. Ó ní, mi ò tètè sanwó mi pé, àmọ́ mo ti san ìdá 90% nínú ọgọ́rùn-ún owó náà tí mo sì ń lọ sí gbogbo kíláàsì mi. Mo pè wọ́n pé ká jọ jókòó sọ̀rọ̀ lórí owó yìí, àmọ́ wọn ò dáhùn nítorí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọn kò jẹ wọ́n lógún. Wọn ò fẹ́ mọ ohun tó bá ṣẹlẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ wọn. Ìbànújẹ́ ńlá ni ọ̀rọ̀ yìí jẹ́ fún ọmọ mi. Inú ìdààmú lòun náà wà látìgbà tí mo ti sọ fún un. Obìnrin yìí ní lẹ́yìn tóun san owó tóun jẹ sílẹ̀ tán, wọn kò torí ẹ̀ jẹ́ kí òun láǹfààní sí ètò ẹ̀kọ́ tóun bá lọ níbẹ̀ kóun lè parí ẹ̀. Esther Obigwe, tóun náà jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n fọwọ́ òsì júwe ilé fún, sọ pé oògùn tó mú àdínkù bá ìjàmbá tí ìrònú ń ṣe fún àgọ́ ara lòun ń kó jẹ báyìí látìgbà tí wọ́n ti jẹ́ kí òun pa ẹ̀kọ́ òun tì ní tipátipá. Ó ní gbogbo ọ̀nà lòun ti wá láti bá iléèwé náà sọ̀rọ̀ lórí àdojúkọ òun lórí owó sísan, ṣùgbọ́n tí wọn kò fóun lésì, àfi bí wọ́n ṣe ti ìtàkùn àgbáyé ìkẹ́kọ̀ọ́ òun lórí ayélujára iléèwé náà pa pé òun kò lè kàwé níbẹ̀ mọ́ àti pé kóun kúrò lórílẹ̀‐èdè náà ní kíákíá. Mi ò kì í pa kíláàsì àti sẹ́mínà jẹ, akẹ́kọ̀ọ́ tó dúró re tí kì í fi ohun yòówù tó bá ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ṣeré ni mí. Ó bani lọ́kàn jẹ́ pé oògùn tí kò ní jẹ́ kí ìrònú pa mí lára ni mò ń lò báyìí pẹ̀lú bí mo ṣe dá wà níbí, mi ò rẹ́ni bá sọ̀rọ̀, kò sí aláfọ̀rọ̀lọ̀ kankan. Láti bí oṣù 2 báyìí, mi ò fi bẹ́ẹ̀ sùn tàbí jẹun dàbí alára. Èmi ò sì mọ ìdí tí wọ́n fi ń ṣe báyìí fún wa, a kò hùwà àìdáa kankan o. Wọ́n ṣàlàyé síwájú sí i pé ọ̀rọ̀ fífún akẹ́kọ̀ọ́ ní físà tàbí gbígbà á padà wà lọ́wọ́ iléèwé, nítorí tí wọ́n bá dín iye ọdún tó yẹ kí físà fi wúlò kù tàbí kí wọ́n fagi lé e, àfi kírú ẹni bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ lórí bí yóò ṣe ṣe ọ̀rọ̀ ìgbélùú rẹ̀ tàbí kó tètè ṣètò bí yóò ṣe fi UK sílẹ̀. Iléeṣẹ́ Home Office náà sọ nínú lẹ́tà tí wọ́n kọ pé àwọn akẹ́kọ̀ọ́ kò ní ẹ̀tọ́ kankan Láti ṣìpẹ̀ pé kí wọ́n jẹ́ káwọn dúró. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.